A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Adarí àjọ tó ń mójútó ọkọ̀ ìrìnnà fún ìjọba àpapọ̀ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra, Adéoyè Ìrẹ̀lẹ́wuyì ti ṣe ìkìlọ̀ tó nípọn fún àwọn awakọ̀ lórí ká máa gba ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tí wọ́n bá ń wa ọkọ̀ lọ́wọ́. Ìrẹ̀lẹ́wuyì sọ èyí nípasẹ̀ adelé agbẹnusọ Margaret Onabe. Ó ní ṣíṣe àmúlò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nìkan nídìí ọkọ̀ wíwà kìí ṣe wípé ó léwu nìkan, ó tún jẹ́ ìtàpá sí òfin ìrìnnà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ó ní èyí lè yọrí sí ìjàm̀bá ọkọ̀ lójúu pópó. Bí ó ti rọ àwọn awakọ̀ kí wọ́n dẹ̀yìn lẹ́yìn ìwà yìí, adarí àjọ FRSC rọ àwọn awakọ̀ kí wọ́n máa rí i dájú wípé wọ́n wa ọkọ̀ sí ẹ̀gbẹ́ kan kí wọ́n tó dáhùn ìpè. Ó fi kún un wípé àdínkù ìjàm̀bá ọkọ̀ wà nígbà ọdún tí ó kọjá yàtọ̀ sí èṣí tí àkọọ́lẹ̀ pọ̀ fún ìjàm̀bá ọkọ̀, èyí wáyé látàrí bí àwọn òṣìṣẹ́ FRSC ṣe mú kí àwọn awakọ̀ tẹ̀lé òfin ìrìnnà. Ó ní gbogbo ìgbà ni àwọn ń ṣe ìtanijí fún ará ìlú lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì, bákan náà ni wọ́n ń ṣe àbẹ̀wò sí ibùdókọ̀ láti rí i dájú wípé àwọn awakọ̀ tẹ̀lé òfin ìrìnnà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Arákùnrin méjì, Marcus Ọláìtàn àti Ajíbádé Adéolú, ni wọ́n fi ojú wọn ba ilé-ẹjọ́ Májísíréètì Ìkẹjà, ìpínlẹ̀ Èkó látàrí ẹ̀sùn wípé wọ́n jí owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 2.5 náírà láti ẹnu ẹ̀rọ ATM ilé-ìfowópamọ́ First Bank. Ọláìtàn, ẹni ọdún 43, àti Adéolú, ẹni ọgbọ̀n ọdún, ni wọ́n ń ṣe òwò POS tí wọ́n ń gbé ní agbègbèe Kétu ní ilé-ẹjọ́ fi ẹ̀sùn oníkókó méjì kàn tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀ àti olè jíjà. Abánirojọ́ ASP Raji Hakeem sọ fún ilé-ẹjọ́ wípé àwọn afẹ̀sùnkàn ṣe ẹ̀sùn yìí ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 nídìí ATM First Bank tí ó wà lójúnà CMD, Magodo sí Ṣàngíṣà, ìpínlẹ̀ Èkó. Hakeem ní ẹni tí ó wá ṣe àfisùn, Ìyáàfin Wúràọlá Ọdẹ́níyì lọ sí ìdí ATM láti lọ gba owó. Ó bá ọ̀gbẹ́ni kan níbẹ̀ tí ó jọ ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ilé-ìfowópamọ́ First Bank. Ó ní ọ̀gbẹ́ni yìí gbé ìgbésẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún obìnrin yìí láì mọ̀ wípé ó ti sọ àṣírí káàdì rẹ̀ Personal Identification Number (PIN) fún un. Ìrọ̀lẹ́ pátápátá ni obìnrin yìí bẹ̀rẹ̀ sí í gba debit alert owó tí iye rẹ̀ tó ₦2.517 million. Hakeem ní nígbà tí obìnrin yìí wọ inúu gbọ̀ngán ilé-ìfowópamọ́ (banking hall) láti lọ ṣe àfisùn ní àkàálẹ̀ CCTV footage ṣe àfihàn ibi tí ọ̀gbẹ́ni tí ó pàdé níbi ẹ̀rọ ATM ti ń há nọ́ḿbà orí káàdì rẹ̀ sórí. Abánirojọ́ ní ọlọ́pàá ríbi tọpinpin òṣìṣẹ́ POS tí ó bá a ṣe ìfowó ọ̀hún ránṣẹ́. Ẹ̀sùn wọ̀nyí ni wọ́n ní ó tàpá sí òfin ìwà ọ̀daràn ọdún 2015 fún ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n àwọn afẹ̀sùnkàn bẹ̀bẹ̀ wípé àwọn kò jẹ̀bi ẹ̀sùn. Adájọ́ Májísíréètì Ìyáàfin Bọ́lá Òsúnsanmí gba ìyọ̀ǹda wọn pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200 náírà ₦200,000 ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú onídùúró méjì kí adájọ́ tó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 18 oṣù kẹta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti fagi lé 800 bílíọ̀nù náírà ₦800 billion ìṣúná owó tí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara bu ọwọ́ lù. Nínú oṣù kejìlá ọdún 2023 ni gómìnà ṣe àgbékalẹ̀ ìṣúná owó fún ọdún 2024 síwájú ilé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́rin. Lẹ́yìn èyí ni ìpínyà bẹ́ sílẹ̀ ní ilé ìgbìmọ̀ bí àwọn aṣòfin 27 tí wọ́n jẹ́ alátìlẹ́yìn gómìnà àná Nyesom Wike ṣe gbé ìgbésẹ̀ láti yọ Fubara nípò. Àwọn aṣòfin yìí gba ilé-ẹjọ́ lọ lẹ́yìn tí adarí ilé ìgbìmọ̀ Edison Ehie kéde wípé àyè wọn ti ṣófo, wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC).
Lẹ́yìn gbogbo awuyewuye ní Ààrẹ Bọ́lá Tinubu bá wọn pẹ̀tù sí aáwọ̀ láàárín Wike àti Fubara. Lára ohun tí wọ́n jọ fẹnukò sí ni wípé kí olúkúlùkù lọ jáwọ́ lórí ẹ̀sùn tí wọ́n wà ní ilé ẹjọ́. Lẹ́yìn èyí ni agbẹnusọ ilé ìgbìmọ̀ Ehie kọ ìwé fi ipò sílẹ̀ kúrò ní ilé ìgbìmọ̀ kí ó tó jọ̀wọ́ ẹ̀sùn rẹ̀ nílé ẹjọ́ tako àwọn aṣòfin 25 tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Wike. Níbi ìdájọ́ ní Adájọ́ James Omotosho ti sọ wípé gómìnà nípasẹ̀ agbẹjọ́ròo rẹ̀ ti jọ̀wọ́ gbogbo ẹ̀sùn. Bákan náà ni ó sọ wípé níwọ̀nba ìgbà tí Ehie ti kọ̀wé fipò sílẹ̀ kúrò ní ilé ìgbìmọ̀, kò lè jẹ́jọ́ tàbí pèèyàn lẹ́jọ́ kí ilé ẹjọ́ tó wá fagilé ìṣúná tí ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́rin bu ọwọ́ lù. Lẹ́yìn èyí ni adájọ́ pàṣẹ kí gómìnà ṣe àgbékalẹ̀ ìṣúná tuntun mìíràn síwájú ilé ìgbìmọ̀ tí Martin Amaewhule darí. Bí ó ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe pààrọ̀ akọ̀wé àti igbákejì akọ̀wé ilé ìgbìmọ̀, ó ní èyí kọjá agbára gómìnà. Ó ní kí àwọn méjèèjì padà sẹ́nu iṣẹ́ wọn ní kíákíá láì sí ìdíwọ́. Adájọ́ bu ọwọ́ lu àṣẹ láti ṣe ìdáwọ́kọ̀ fún gómìnà lórí wíwó àti àtúnkọ́ ilé ìgbìmọ̀. Adájọ́ tẹ̀síwájú wípé gómìnà kò gbọdọ̀ tìkára rẹ̀ tàbí nípasẹ̀ ilé ìgbìmọ̀ gbé ìgbésẹ̀ láti dá sí ọ̀rọ̀ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers lẹ́nu iṣẹ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní Ààrẹ Bọ́lá Tinubu ní ìpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Nàìjíríà Christian Association of Nigeria (CAN) ní Ilé Agbára ìlú Àbújá. Èyí jẹ́ ìgbà àkọ́kọ́ tí ààrẹ yóò ní ìpàdé pẹ̀lú ẹgbẹ́ Kìrìsìtẹ́nì nínú ọdún yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-iṣẹ́ Dangote tó ń pèsè sìmẹ́ǹtì ti wọ tírílíọ̀nù 10 náírà ní ìparí ọjà lónìí fún ìgbà àkọ́kọ́ ní Nigerian Stock Exchange. Bí a kò bá gbàgbé wípé nínú oṣù yìí ni ó gba ipò lọ́wọ́ Airtel Africa. Ilé-iṣẹ́ Dangote parí okòòwò wọn pẹ̀lú ₦5.451 trillion ní ìparí ọdún 2023. Ìròyìn jábọ̀ wípé Dangote ní èrè tí ó lé ní ₦1.2 trillion fún okoòwò méjì àkọ́kọ́ ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ Dangote Petrochemical Refinery. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Oníṣòwò kan tí ó ní ṣọ́ọ̀bù lára ilée Mandilas, Agu Fáṣáṣí ti ṣàlàyé bí iná ṣe ṣẹ́ yọ tí ó sì jó ọjà tí iye rẹ̀ tó bílíọ̀nù 10 run lánàá. Agu fi ẹ̀dùn ọkàn-an rẹ̀ hàn lórí iná tí ó jó ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù run tí àìmọye dúkìá sì ṣòfò dànù. Ó fi kún un wípé okoòwò ẹbí òun kan tí ó wà lára ilé yìí wọ bílíọ̀nù 2.5 náírà. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Agu ti da ẹ̀bi iná ọ̀hún ru iṣẹ́ ilé kíkọ́ tí bàbá onílé yìí ń ṣe lára ilé alájà 15. Ó ní òun kò gbọ́ tẹ́lẹ̀ wípé iṣẹ́ ilé fẹ́ bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Agu, ó ní àwọn ọmọọṣẹ́ ni ó sọ fún òun ní ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá wípé àwọn òṣìṣẹ́ ti ń ṣe àlékún àjà ilé, ṣùgbọ́n bàbá onílé tàbí alámòójútó ilé kò bá àwọn sọ ohunkóhun. Ó ní wọ́n kàn sọ fún àwọn ọmọọṣẹ́ òun wípé kí wọ́n pa gbogbo iná kí wọ́n yọ ọ́ kúrò lára sọ́kẹ́ẹ̀tì láì sọ àsọtẹ́lẹ̀. Ó ní bí àwọn jórinjórin wẹ́dà ṣe ń ṣiṣẹ́ lọ ni iná ń jábọ́ tí wọ́n sì ń pe àkíyèsíi rẹ̀ sí i, ṣùgbọ́n níṣe ni ó ṣẹnu gbálágún. Agu ní àwọn ni àwọn tètè súré pa iná yìí, lẹ́yìn náà òmíràn tún jábọ́ láì bìkítà. Ó ní lẹ́yìn tí èyí tí ó jábọ́ tí ó wá di iná ńlá yìí jábọ́ ni gbogbo wọn tó bẹ̀rẹ̀ sí í súré, ṣùgbọ́n ẹ̀pa ò bóró nítorí gbogbo wọn ti fẹsẹ̀ fẹ́ ẹ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ni ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá látàrí iná tí ó jó ọjàa wọn run. Ó wá rọ ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe àlékún iṣẹ́ panápaná. Ó ní ìbá ṣe wípé panápaná tètè dé ibẹ̀ ni ìjàm̀bá yìí ìbá máà pọ̀ tó yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Àìpẹ́ yìí ni òṣèré ilẹ̀ Nàìjíríà Ken Erics ṣe àbẹ̀wò sí akẹgbẹ́ẹ rẹ̀ John Okafor tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Ibu tí ó jọ bí ẹni wípé ó ti padà sílé lẹ́yìn oṣù díẹ̀ ní ilé-ìwòsàn. Bí a kò bá gbàgbé wípé wọ́n gé ọ̀kan lára ẹsẹ̀ Mr Ibu lẹ́yìn tí àyẹ̀wò ṣe àfihàn wípé ó ní àrùn inú ẹ̀jẹ̀. Ìdílée rẹ̀ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàríi wípé gbogbo ìgbà ni ẹ̀jẹ̀ẹ rẹ̀ ń dì lára ẹsẹ̀, pẹ̀lú àwọn àìsàn mìíràn tí ó di okùn ẹ̀míi rẹ̀ mú. Ìdí nìyí tí ó ṣe nílò kí wọ́n gé ẹsẹ̀ẹ rẹ̀ kí ó tó dẹ́mìí rẹ̀ légbodò. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni Erics ti ṣe àfihàn fídíò pẹ̀lú àkọlé wípé "Èyí ni láti mú ìdùnnú bá àwọn olólùfẹ́ àti alátìlẹ́yìn Mr Ibu wípé ara rẹ̀ ti ń balẹ̀, ó ti kúrò ní ilé ìwòsàn." Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Mẹ́fà lára àwọn alátìlẹ́yìn orílẹ̀-èdè Guinea ni ó pàdánù ẹ̀mí wọn níbi wọ́n ti ń ṣàjọyọ̀ oríire àkọ́kọ́ níbi ìdíje African Cup of Nations tó ń lọ lọ́wọ́ ní Ivory Coast. Adarí ìròyìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Guinea Amadou Makadji sọ fún ilé-iṣẹ́ ìròyìn BBC lónìí wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi àjọyọ̀ lójúu pópó Conakry, olú ìlú Guinea. Àwọn olólùfẹ́ ń ṣe àjọyọ̀ pẹ̀lú wíwa ọkọ̀ àti alùpùpù. Guinea ni ó jáwé olúborí tako Gambia pẹ̀lú 1-0 nínú ìpele kejì tí ó wáyé lálẹ́ ọjọ́ Ẹtì tí ó kọjá, èyí ni ó fa àjọyọ̀ káàkiri orílẹ̀-èdè Ìwọ̀-oòrùn Áfíríkà. Makadji ní ará ìlú gbọdọ̀ ṣọ́ra láti máa fi ẹ̀mí ara wọn wewu nítorí adùn eré ìdárayá ni láti mú àjọyọ̀ wá, kìí ṣe láti mú ìbànújẹ́ wọ inú ẹbí. Ó ní ilẹ̀ Guinea jẹ́ orílẹ̀-èdè tí ará ìlúu rẹ̀ nífẹ̀ẹ́ eré bọ́ọ̀lù gidi ju orílẹ̀-èdè tó kù lọ ṣùgbọ́n àwọn kò fẹ́ gbọ́ wípé ẹnikẹ́ni pàdánù ẹ̀mí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.